Olórí òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn Fágbohùn Kọ́láwọlé Peter, nígbà tí ó ń bá àwọn akópa nínú ẹ̀ka ètò ẹ̀kọ́ àwọn òṣìṣẹ́ àgbà lẹ́nu iṣẹ́ ìjọba NIPPS sọ̀rọ̀, ó ṣe àfihàn àwọn ọ̀pákùtẹ̀lẹ̀ ọ̀nà ìṣèjọba rere àti mímú àyíká tó rọrùn wà fún àwọn olùdáṣẹ́sílẹ̀ yálà lẹ́ka ti ìjọba àti ti aládàáni láti lè mú kí ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti ìpèsè iṣẹ́ ní ìpínlẹ̀ yìí. Bákan náà ni akọ̀wé àgbà fún iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ àgbẹ̀ Samuel Adéògùn àti akẹgbẹ́ rẹ̀ fún ìdàgbàsókè ìgbèríko ṣàlàyé fún àwọn akópa ọ̀hún ọ̀nà tí ìjọba ìpínlẹ̀ Ògùn ti gbà láti pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu, iṣẹ́ àti àwọn ohun ìdàgbàsókè sáwọn ìgbèríko fún àwọn èèyàn ìpínlẹ̀ yìí. Olórí ikọ̀ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Fúnmiláyọ̀ Paramala, gbóríyìn fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ìṣèjọba rẹ̀ fún àṣeyọrí èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ yìí. Lẹ́yìn náà ni ikọ̀ náà tẹ̀síwájú lọ sí ibùdó ìmọ̀ iṣẹ́ ọwọ́ àti ẹ̀kọ́ṣẹ́ èyí tí ó wà ní Abẹ́òkúta, níbi tí wọ́n ti gbóríyìn fún àjọṣepọ̀ ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Ògùn fún ìpèsè iṣẹ́ àti ọgbọ́n ìgbàlódé ní ibùdó ọ̀hún. Ikọ̀ àbẹ̀wò sí ìpínlẹ̀ Ògùn ọ̀hún yóò máa tẹ̀síwájú. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.